Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá tàwa. Mo ní ayé ò gbà ọ́, òfìlẹ̀ ayé ṣàpótí ìtìsẹ̀. Ọ̀run ò gbà ọ́, bàbá mi, ó tún filé ayé ṣe bùgbé. Ayérayé, Ọlọ́run tó lọ kọrin kése, gbanigbani tá ń sáyà, ọ̀rọ̀ mọ̀ níṣẹ́ títún fàyà tí ọkùnrin ogun. Mẹ́bí wọ́ lọ́ba lánàá, ìwọ lọ́ba lónìí, ìwọ lọ́ba títí ayé àìnípẹ̀kun. Wọ́n ní Yíbò àpè ọ́ ní Chineke, Haúsá àpè ọ́ ní Ubangiji, Yorùbá àpè ọ́ lólùgbàlà. Mo ní mẹ́bí wọ́ lọ́ba tí ò ní di subscription kó tó mọ ohun tí ń ṣẹlẹ̀ nínú ilé ayé. Àrí inú ròde, olùmọ̀ràn ọkàn, bàbá mi fàkíyàfàkíyà, Ọlọ́run tó lọ kọrin kése, ọ̀rọ̀ mọ́ oníṣẹ́ títún wọlé dọmọ, ọ̀rọ̀ mọ́ ọ̀làjò títún sànmọ́dájò, ọkùnrin ogun, ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Mo ní Ọlọ́run tó tóbi, Ọlọ́run àgbàlagbà, bàbá mi, àríwájú, arẹ́yìn, aráyé arọ́run tó lọ kọrin kése. Bàbá mi, Ọlọ́run àgbàlagbà, ìwọ ni mò ń ké sí. Gbanigbani tí à ń sáyà, àríwájú, arẹ́yìn, àríbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo. Ọlọ́run tí ń ṣe ohun àrà, Ọlọ́run tí ń ṣe ohun ńlá. Lójoojúmọ́ ìwọ náà ni mò ń ké sí, tí mò ń kí, tí mò ń forí balẹ̀, tí mò ń wárí fún lóòrọ̀ èní, tí mò ń sọ pé kábíyèsí Olódùmarè. Gbogbo ohun tó béèrè lọ́wọ́ wa náà nù, wípé ká máa kí ọ, ká máa kí ọ, ká máa gbé ọ ga, ká máa ṣe ọ́ gẹ̀gẹ̀gẹ̀ lójoojúmọ́. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ tèmi ò tún ní yàtọ̀. Gbogbo yín tẹ̀ tí wá darapọ̀ mọ́ mi lóòrè ní, ẹ jájọ máa kí arúgbó ọjọ́, kájọ máa gbé ga, kájọ máa yìn ín, nítorí kò gbowó, kò gbóbì, kò gba nǹkan kan lọ́wọ́ wa. Kó tó dá èmi àti ìwọ sí, ẹ wá rí pé ọpẹ́ náà ló yẹ aláwùrábí. Bàbá mi àgbàlagbà arúgbó ọjọ́, kí wọ́n máa fi eléyìí kí n máa fi kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tí tẹ́ nífẹ̀ẹ́ sí, ẹ̀ ò tẹ́ nífẹ̀ẹ́ sí jù jù jù. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣe ńlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò ṣe wọ̀t tí ò kọ́ mọ̀. Mo bí tẹ̀ mọ́ ń béèrè pé alákànní kalákànní ń bẹ, láyọ̀ náà ló wà, ó ní kí n mọ̀ ṣe kí ni kí n mọ̀ kí yín. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ ti mọ̀ pé èmi àti àlejò náà lájọ máa ń wá. Ṣé wá rí àlejò mi tèní, ẹja ńlá náà ni ìwọ̀n mi gbé nínú omi. Nígbà bá tó àsè, ẹ mọ́ ìgarùn. Ah! Kí ni ìyá Rónkẹ́ ẹ ti láìkí kẹ́ ẹ mọ́ ìgarùn. Ẹ ń gbọ́ bá tó àsìkò, ẹ rí ojú àlejò mi. A sì wá jọ sọ̀rọ̀ tó pọ̀ lóòrè ní. Àsìkò tó ẹ tá gbára nímọ̀ràn kékeré. Ìmọ̀ràn wo ni mo mú wá léèní tá a fẹ́ fi gbára wa? Òun náà ni pé ìbàjẹ́ èèyàn kò dáṣẹ́ Olúwa dúró. Ìyá Rọ́mọkẹ́ àti ìyá Fúnkẹ́ tẹ́ ẹ ti darapọ̀ mọ́ mi lóòrọ̀ èní, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ dé odò òkun yín wípé ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró nínú ilé ayé tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé ìbàjẹ́ èèyàn ó ti domi tútù sí wọn lọ́kàn. Ìbàjẹ́ èèyàn ó ti sọ wọ́n di ìdàkudà. Ẹ dákun, kí ló dé tó ń gbọ́ wọ́n ní? Wọ́n pé ó sì mọ̀ ṣe tiẹ̀ b'Elédùmarè bá ṣe rán ọ. Bọ́n bá ní ìdí iṣẹ́ tó ń ṣe òun ò mọ̀ ṣe, ó sì tẹra mọ́ ọ. Kó o mọ̀ ṣe lọ bó bá ṣe lè ṣe, kó o gbájú mọ́ ọ, kó o mọ̀ ṣe déédéé. Bó bá kan kó o rèé gbáradì, kó o mọ̀ gbáradì lójoojúmọ́ nídìí iṣẹ́ òun. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá ti ní, "À, iṣẹ́ tó ń ṣe yẹn, o ò lè dá ṣe o, o ò tí ẹ̀ mọ̀ ṣe o." Ló bá lọ kárí gbénú, ẹlòmíì ó rè mókùn, yóò pé òun rè pokùnso. Nítorí pé kí ni àwọn èèyàn kan ti fẹnu bà ọ́ jẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ ré, ìbàjẹ́ ẹgba èèyàn kò dáṣẹ́ Olúwa dúró nínú ayé tiẹ̀. Ibi tọ́lọ́run pé ó dé, ó dé bẹ́ẹ̀. Tó o bá ti ní ìfọkànsìn, tó o sì tún ní ìdánilójú nínú ara rẹ gangan. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tí mo mú sẹ́nu lóòrè ní, òun náà ni pé ẹ jẹ́ ká mọ̀ ní lọ́kàn lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Wípé ohun tí lágbájá bá wí tàbí làkàṣègbè bá wí nítorí tiwa, níwọ̀n ìgbà tí wọ́n bá ti dínà rẹ láti mọ́ tẹ̀síwájú, mọ̀jẹ̀ ó mọ̀ turun kan tàbí méjì lára rẹ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ ò, ẹ jẹ́ kí n rè dé òkè lọ́hùn, kí n rè fi ẹsẹ̀, kí n fi rajó. Nígbà tí màá bá fi padà dé, èmi àti àlejò mi náà lájọ máa padà dé. Ẹ̀yin ṣáà ṣe kinní kan fún mi o. Ẹ rọ wá nǹkan fìdílé kẹ́ ẹ fẹ̀yìntì dáadáa nítorí pé tèmi ó dùn, yóò tún ní kíni, yóò ní gbọ́ngbọ́n nínú. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tí pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ, Ètìdí Ìfẹ́ Aláṣàkẹ́ tí ń gbọ̀ngàn tí ò kọ́ mọ̀. Ó tẹ̀ tí wá ṣẹlẹ̀ báyìí, ó dà pé Àṣàkẹ́ ti di bíi méjì lórí ètò, ẹ̀rù ti wá bẹ̀rẹ̀ sí ní bà kan, àtàlẹ̀ ẹ̀rù ń bà báyìí. Àlejò mi ti wà lórí ìkàlẹ̀, wọ́n ti wá níbí. Àlejò mi, ẹ káàbọ̀ mà.
Ẹ káàárọ̀ o.
Ṣé kí n kúnlẹ̀?
Ara ọkọ̀ tó yẹn, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ mà.
Ẹ ǹlẹ́ mà. Ẹ kú ilé ìyá wa, sálàáfíà la bá yín.
Ẹ káàbọ̀. A dúpẹ́ mà. Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́.
Ṣé ó dà pé kí n kàn jókòó síbi kí n tiẹ̀ mọ́ gbin?
Kí ló dé?
Pé bí èmi àti àwọn ọ̀gá mi, bàbá jọ wá wà lórí ìjókòó.
Ọlọ́run lọ̀gá gbogbo wa o.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí mà.
Ọlọ́run lọ̀gá. Ẹ ṣé.
Ẹ̀yin ará ilé. Ṣebí ẹ ti rí ojú àlejò mi? Nígbà tí mo dé lẹ́ẹ̀kan, mo sọ pé ẹja ńlá náà ni àwọn mi gbé nínú omi. Ẹ ń wò pé kí lọlá tún gbé dé yìí. Ó ti wá yé yín báyìí pé ẹja ńlá ni àwọn mi gbé. Àwọn ìyá wa, àwọn ọ̀gá tèmi lẹ́nu iṣẹ́ tá a wà yìí. Ṣùgbọ́n ń wá ṣe nǹkan kan. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ẹnu oníkan báyìí náà tí wọ́n ń gbọ́ kan. Ẹ jẹ́ kí n fún wọn ní àǹfààní kí wọ́n ṣe àfihàn ara wọn fún yín fún ara wọn. Ìyá wa, ẹ bá mi ṣe àfihàn ara tiyín fún àwọn ará ilé.
Èmi ọmọ kékeré tí mo jókòó síwájú yín.
Àbẹ́ẹ̀ rí nǹkan.
The smallest lẹ̀pa tẹ́ ń wò yìí.
Of the universe.
Olúwafẹ́yìkẹ́mi lórúkọ mi. Ayáníyì Ọláyínká. Àdùkẹ́, Àṣàkẹ́, ọmọ bàbá Bọ́dúnrìn.
Ee, ó ga, Àdùkẹ́ Àṣàkẹ́.
Bẹ́ẹ̀ pé Ládùkẹ́ yóò jẹ́.
Nílẹ̀ agodo gan wọ́n juwọ́ méjì fún yín.
Bẹ́ẹ̀ pé Láṣàkẹ́ yóò dá yín lóhùn.
Ọ̀gá mi, ṣé kí n ṣe báyìí? Ń pé ọwọ́ méjì fẹ́ nìkan.
Èmi gan jù, mo tún jẹsẹ̀, mo tún ju, mo ju gbogbo ara. Gbogbo ẹ̀ mo jù fún yín.
Kí ló tẹ̀ ń ṣe báyìí náà?
Mo mọ̀ pé mo máa ń tijú.
Kí ló tẹ̀ ń ṣe báyìí?
Ojú máa ń tì mí gan.
Ó dáa, mo ti, mo sì fún, mo sì, mo cover ẹ̀ náà. Àlejò mi, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé. Ẹ bá mi ṣe àfihàn gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe pátápátá.
Ah! Olè nìkan ni mi ò lè jà. Olè nìkan ni mi ò lè jà.
Ẹ sọ, ẹ sọ tòótọ́.
Kò sí iṣẹ́ tí mi ò lè ṣe. Bẹ́ẹ̀ ni wá gbẹ́ borehole èmi rèé. Bẹ́ẹ̀ ni wá gbẹ́ kànga èmi rèé.
Àǹtí mi, ṣé kìí ṣe pé ẹ lọ fẹ́ like owó jù báyìí?
Ah! Gbà mo ti fẹ́ Jẹ̀bú, gbà mo ti fẹ́ Jẹ̀bú báyìí, mo ti nífẹ̀ẹ́ owó.
Ẹ̀yin ará ilé, ẹ ní ìpanu dé.
Kí ló dé?
Ah, gbogbo àwọn ará ilé wọ́n mọ̀ pé Ìjẹ̀bú ò nífẹ̀ẹ́ owó.
Ah!
Àwa kan máa ń ṣiṣẹ́ owó ni. A máa ń fi ọwọ́ báyìí, ọwọ́ wa.
Ẹ̀hẹ́n, ajífọwọ́bajé, ajífọwọ́kówó.
A fi máa ń ṣiṣẹ́ Ẹ gbọ́ tí wọ́n máa ń pé kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú.
Tá bá wá yọ wí yẹn kúrò, tá bá fi ké sí ńkọ́?
Ẹ má jẹ́ àfi sí. Ẹ sọ àwọn iṣẹ́ gangan táwọn èèyàn wọn gbọ́ ẹ ṣe. Ẹ sọ ná fáwọn ará ilé.
So, Olúwafẹ́yìkẹ́mi Ayáníyì Ọláyínká ni orúkọ tèmi. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn. Iṣẹ́ tí mò ń ṣe. Ah, òun náà la ti ń ṣe yìí.
Ó yá.
Sọ̀rọ̀ ni. Mò ń sọ̀rọ̀, mò ń ṣe ètò lórí móhùnmáwòrán àti orí rédíò. Mo sì tún jẹ́ òṣèré onísinimá àgbéléwò. Gbogbo ẹ̀ ni mò ń ṣe. Tó bá ṣà ti máa yọ owó, mo tún máa ń bá wọn ṣe kòkáárí ní àpéjọ ìtamọ̀ sí Máa ń ṣe MC àti ti ilé iṣẹ́ ńláńlá àti ìgbéyàwó ni o, àṣòkò àgbà ni o, gbogbo ẹ̀ ni mò ń ṣe.
MC. Náà lẹ ń ṣe.
Nǹkan tó kàn kù tí mi ò tí lè ṣe pẹ̀lú ọlá, pé mi ò tí ì lè máa ní band kí n máa kọrin.
Ẹ ṣá wò.
But bí mo ṣe wà yìí, ah, mò ń kọ ṣégè inú wákà.
Ṣé pé Ẹ̀ ń kọrin ju Ọlá Ọ̀nàbàjọ lọ.
Irinṣẹ́ ló ń dà mí láàmú. Ah, bí n bá rí irinṣẹ́, màá kọrin mọ́jú.
Ẹ̀ ń kọ yàtì.
Ìyẹn nìkan ni n tí lè ṣe. Wọ́n gbogbo nǹkan yòókù.
Ẹ tún kọ mọ́jú. Ṣé ẹ̀kọ́ mọ́jú? Ṣé mo kọrin fún bọ̀dá mi náà ni?
Ah. Gbogbo ẹ̀ là ń ṣe.
Ní ọwọ́ alẹ́. Ìyẹn alẹ́ tí rí ojú àlejò mi. Ẹ wọ́n sì sọ gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe fún yín. Wọ́n ò lè sọ tán. Wọ́n kàn sọ ìwọ̀nba díẹ̀.
Díẹ̀ la kàn mẹ́nu bà.
Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ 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 tó dáńtọ́, àwọn lẹ́ẹ̀bà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ eléré orí ìtàgé tó jẹ́ pé wọ́n ti di gbajúgbajà. Ṣé tí ẹ rí, àǹtí mi?
Ma.
A mọ̀ yín sí eléré orí ìtàgé, a mọ̀ yín sí sọ̀rọ̀sọ̀rọ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn, eléré orí ìtàgé ni wọ́n kọ́kọ́ mọ̀ yín sí.
Ná mọ̀ mí sí.
Ẹ jẹ́ n wá bẹ̀rẹ̀ báyìí. Iṣẹ́ eré orí ìtàgé, báwo ló ṣe bẹ̀rẹ̀ gangan?
Eré orí ìtàgé, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Torí a mọ̀ yín. Nígbà mo pé Àṣàkẹ́
Jẹ́ kí tí n bá mú un láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pẹ̀pẹ̀ pẹ̀pẹ̀.
Pẹ̀pẹ̀pẹ̀pẹ̀.
Ó dáa. Ìgbà tí mò ń ṣe ìdánwò láti wọ fásitì, mo ní ọ̀rẹ́ kan, Kẹ́hìndé Akínyẹlé. Òun ló wá sọ fún mi ní ìjọ́ kan pé ẹ̀gbọ́n òun, cousin òun, pé wọ́n ń ṣe eré orí ìtàgé tá mọ̀ sí stage production, pé òun fẹ́ lọ wò ó níbi tó ti ń ṣeré, pé ká jọ kẹ́sẹ̀ lọ. Mo wá tẹ̀lé. That was in 1992. Mo wá tẹ̀lé.
1992.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tá a dé bẹ̀, wọ́n ń pe ẹni yẹn ní, then it was Dr. Bode Sowande, but now wọ́n ti di Professor Bode Sowande. Wọ́n wá ní group kan tá a mọ̀ sí Odu Themes Meridian. So àwọn náà ń ṣe stage production gbà yẹn, wọ́n ń ṣe production kan tá a mọ̀ sí Mami Water's Wedding. So wọ́n wá pè fún àwọn tó bá ní ìfẹ́ sí eré orí ìtàgé láti wá. Èmi ò kọ́ tí ẹ mọ̀, àwa kàn ní ká tẹ̀ lọ wo Kúnlé Àjẹpẹ́ lórúkọ ẹni yẹn, a kàn lọ wo Kúnlé ni.
Ẹ̀yin kò sí lọ.
So wọ́n ṣe wá rí wa, wá ní à, ṣáwa náà wá fún production? A ní àwọn ọmọ nǹkan kan pa production, àwa kàn ṣeré wá ní ẹni tá a wá rí rè náà bá ní à.
Ẹ̀yin kàn ṣe wá ni o.
Àwọn nílò àwọn ohun obìnrin. Ó yá, gba script, gba script, gba script, kan bá wa kà á fún èní. Àbádé ẹ̀ka. Dr. Bode Sowande bá ní, bẹ́ẹ̀ dẹ̀ ṣe kà ó wù mí. Màá fẹ́ kẹ́ ẹ wá darapọ̀ mọ́ wa ká jọ máa ṣe eré orí ìtàgé. Ah, bá ṣá ṣe ń lọ nìyẹn. Mo bá ní, à, kíni ó dẹ̀ wù mí o. Àtilẹ̀ ló ti wù mí torí láti ìgbà tí èmi ti wà ní secondary school, mo lọ St. Louis ní Ìbàdàn between 1985 and 1991 ni ó ti wù mí.
Nílùú Ìbàdàn.
Ni bá ṣá ṣe ń lọ nìyẹn wẹ́rẹ́wẹ́rẹ́. A ṣá bá Dr. Bode Sowande, mo wà pẹ̀lú wọn láti 92 yẹn títí wọ 94. A ṣe oríṣiríṣi stage productions.
Stage play.
A ṣe Mami Water's Wedding, Afamako, Monkey's Gold. Kódà a máa wá ń ṣe lẹ́kọ̀ọ́ náà, a máa ń ṣe káàkiri. Láti bẹ̀ lọ, mo wọ ilé ẹ̀kọ́ àtún ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n máa ń wò pé bóyá theatre arts ni mo ṣe.
Lẹ ṣe.
Mi ò dẹ̀ ṣe theatre arts. Even dọ́là báyìí tí bá dé, torí yunifásítì ìlú Ìbàdàn ni mo lọ, geography ni mo kà ní UI.
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Ṣùgbọ́n many people dọ́là
Èmi gan tí mo jókòó yìí, àfi bẹ́ẹ̀ ṣe ń sọ yìí.
Dọ́là, torí pé tó bá ń ṣe anything ní theatre, mo máa ń kópa nínú ẹ̀. Ṣùgbọ́n ìyá mi, àwọn ò fẹ́ gbọ́ nǹkan kan tó ní ṣe pẹ̀lú theatre rárá rárá.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n máa ń wò pé àwọn tí ò serious, ẹ mọ̀ pé ojú táwọn èèyàn fi máa ń wo àwọn eléré orí ìtàgé ńgbà yẹn pé àwọn tó ń fẹ́ kàn ṣe ẹ̀ kọ́kàn máa ṣeré kiri, ìjà ni lójoojúmọ́. Àìmọye ìgbà tán ti máa sọ fún mi pé ó yá, kó ẹrù ẹ kúrò nínú ilé mi lénìí. Nígbà tí bá ti lọ bá àwọn èèyàn, ẹ bá mi bẹ̀ wọ́n, wọ́n á tún bá mi bẹ̀ wọ́n. Ṣùgbọ́n bàbá mi á ní fi ilẹ̀ jẹ́ kó ṣe nǹkan tóun. Màmá mi á ní rárá o, àkọ́bí ni o. Ẹ mọ̀ pé ọwọ́ tó bá fi lélẹ̀, òun làwọn àbúrò ẹ̀ máa mú oríṣiríṣi.
Àwọn tó kù máa gbé.
A ṣá ń ṣe lọ. Nígbà tí mo ṣáà wọ school, mo gbà yẹn ayé Abacha ni. Strike lénìí, strike lọ́la.
Strike lọ́la.
Gbogbo ìgbà la máa ń ní strike. Mo wá wò pé kí ni mo fẹ́ máa wá ṣe nígbà tá tó ti strike.
Jókòó nílé.
Mo wọ́dọ̀ mò ń ṣe Stage productions. Ọ̀gbà tí mo wọ school tó jẹ́ pé iṣẹ́ ó pọ̀, mo ní ráyè lọ mọ́. Bí tíátà náà mo wà níjọ́ náà, à ń ṣe production kan for the less privileged. Bẹ́ẹ̀ ni yẹn ṣe wọlé nìyẹn, ló bá ní, ta lẹni tó ṣẹ̀ṣẹ̀ kúrò ní orí stage nsìn? Náà wá ní, à, ẹ lady kan Fèyíkẹ́mi ni. Ló wá ní, mo fẹ́ mọ ẹni náà. Mo wá ní, lọ́ bá bá mi níbi tí mo jókòó sí tí mo tún ti ń ka script.
Script.
À ń ṣe rehearsals lọ́wọ́ ni. Lọ́ bá bá mi pé, ṣé mo mọ ẹni tó ń jẹ́ Papa Demi ní BCOS? Mo ní mo máa ń gbórúkọ yẹn. Àwọn ló máa ń sọ pé òun ń wá ẹ̀. Mo ní kí ló ń wá mi fún? Ah, mo bá ní ó ṣáà nìkan lọ pè é wá. Bá ṣáà lọ, hello, hello, hello. Òun náà wà ní school gbà yẹn, òun náà wà ní theatre arts. Ló bá ní ohùn ẹ tí mo gbọ́ lórí stage nígbà tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ohùn yẹn wù mí, mo fẹ́ kó wá ṣiṣẹ́ ní BCOS lọ́dọ̀ wa, ìyẹn Broadcasting Corporation of Oyo State nìbàdàn, pé mo fẹ́ kó wá ṣiṣẹ́ pẹ̀lú wa.
Wá mọ̀ bá wa kàròyìn.
Wọ́n nílò èèyàn ní rédíò. Ìgbà yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ jí FM station padà. Tẹ́ bá gbàgbé, ńgbà yẹn a máa ní AM, FM.
Bẹ́ẹ̀ni.
Okay, so wọ́n need female presenters.
Ṣí ni.
Wọ́n bá ní kí n wá. Ah, mo ní èmi ò mi ìgbésàrà mi kọjá mọ́sálásí o, kí mo wá rédíò eré mi ò wá o.
Mọ́sálásí.
Ṣáà ẹ mọ̀ kéèyàn ṣáà báyàn sọ̀rọ̀. Mi wá rí àwọn ọ̀gá wọn, bá ṣáà lọ. Ìgbà yẹn mo rí àwọn ọ̀gá wọn, àwọn bíi màmá wa Fọláṣadé Ògèdègbé, àǹtí Láìtàn Adéṣẹ̀san, àǹtí Yẹmisí Agúnbíadé àti màmá wa yìí, wọ́n ti, àwọn náà máa ń ṣe eré tíátà, wọ́n ti filẹ̀ bora bí aṣọ ń sìn, àwọn ti filẹ̀ bora, ah, màá rán Túnráyọ̀ Adéoyè, màmá wa Túnráyọ̀ Adéoyè.
Dègbé, Túnráyọ̀ Adéoyè.
Ẹ̀hẹ́n. So bí mo ṣáà ṣe lọ nìyẹn, mo ṣáà rí àwọn ọ̀gá wọn, wọ́n ṣáà ní à pé a máa wá ṣe audition. A máa ṣe audition. Tẹ́ bá gbàgbé, mo sọ fún yín pé geography ni mo mo ṣe.
Lẹ́ ń kà. Nílé ìwé.
Pẹ̀lú bá ṣe tún ṣe strike, ṣe gbogbo ẹ̀ náà, ẹ mọ̀ pé iṣẹ́ wa ó máa nílò ká lọ wọnlẹ̀ survey nǹkan nǹkan báyẹn. Tó pẹ̀lú bá ṣe ní strike, surveying class wa ń lọ ní ọwọ́, because àwọn tó máa ń wá lecture wa, àwọn ò ń ṣe lecturer ní ọ̀dọ̀ wa. School of Survey lọ́yọ̀ọ́ ni wọ́n ti máa ń wá. So strike ò kan School of Survey, universities ní strike kan, àwọn máa ń wá ń take wa fún surveying. Mo kàn nígbà mo ti lọ bí ẹ̀ẹ̀mejì tán ní ẹ kò tí ì yá, kò tí kò kúkú ṣayé fóònù, kò tí ì yá, kò tí ì yá. N bá pa tí gbogbo jẹ́ máa concentrate lórí school mi lọ ń tèmi.
Lọ. Ìyá wa, ẹ jẹ́ ká ṣe báyìí ná. Ìtàn tẹ́ ẹ̀ ń sọ fún wa yìí ó dùn mọ̀rànyìn mọ̀rànyìn, ṣùgbọ́n mo fẹ́ lọ dé òkè lọ́hùn. Ẹ jẹ́ fún yín láǹfààní. Orin wo lẹ fẹ́ kárẹ̀ owó ńlé? Torí mo fẹ́ kẹ́ ẹ sinmi, mi ì fẹ́ kẹ́ ẹ kàn máa sọ̀rọ̀, kẹ́ ẹ má ní ìdànù dúró díẹ̀. Orin wo lẹ fẹ́ kárẹ̀ owó ká fi
Orin Tèmi Ọ̀nàbàjọ.
Ó dáa, ìyá wa ní ká lọ
Orin Tèmi Ọ̀nàbàjọ tó bá dùn. Mo ní ó dà pé ṣe kan mo ní.
Tí mo ní.
Tí mo ní, ẹ̀hẹ́n. Tí mo ní yẹn ni mo fẹ́.
Ìyá wa ní ká lè fi orin atọ́kùn kan ká fi fẹsẹ̀ rajó. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ nìṣẹ́ yẹn rà lé. Ẹ ṣáà ti rí bó ṣe mọ́ lọ lórí ètò, ẹ ti rí bó ṣe ń lọ. Ẹ rà ṣe kí ni ẹ gan pa sí ìdí tẹlifíṣàn yín. Ká lọ sí òkè lọ́hùn. Tá a bá padà dé, á wà tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀, má ti lọ síbi kankan, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti ọ̀gá mi pàtàkì pàtàkì, àwọn ọ̀kan gbòógì lára àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ilẹ̀ yìí tí Ọlọ́run ń gbà fún lọ́wọ́, tí ó sì máa gbà fún títí láéláé náà lájọ wà lórí ètò lẹ́nu. Ìyá wa, tún kù ìkàlẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé o, àdúpẹ́.
Mo ti rí bí ìyá wa gan bọ́n ṣe ń ṣe kí ni wọ́n ṣe ń jupá, bẹ́ẹ̀ ṣe ń jupá náà lẹ́ ń ju
àjọ ẹsẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àjíǹde ara ó mọ̀ jẹ́.
Àmín.
Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
Àmín.
Tí n bá gbàgbé, ẹ̀ ń sọ ìtàn yẹn lọ fún wa bí iṣẹ́ tíátà bó ṣe bẹ̀rẹ̀ gédégédé tó ṣe tún wọ inú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lọ.
torí, tó ṣe wọnú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí sọ̀rọ̀sọ̀rọ̀. So ní àárọ̀ ọjọ́ yẹn, a ti lọ ṣe survey, torí ìdájí la ti máa ń lọ kóòrùn tó ràn láti wọnlẹ̀ lọ, láti lọ wọnlẹ̀ àti wọnlẹ̀ lọ.
Ní ìkan lára àwọn ọmọ yàrá mi, àwọn ọmọ class wa ní, "Ṣé bó ló lọ sí ibi báyìí báyìí báyìí?" Mo ní jẹ́ kí n tẹ̀ tún lọ jẹ́ n fẹsẹ̀. Àkókò ṣe nǹkan kan, kò sí lecture já kúkú. Mo ṣe tún lọ nìyẹn nígbà tí màá dé bẹ̀. Mo bá rí àwọn èèyàn tán jókòó, oní kóòtù wọ kóòtù, oní agbádá wọ agbádá, oní gbogbo wọn ṣàmúra pé, "Ah, kí ló ṣẹlẹ̀?" Wọ́n lè ní iná fẹ́ ṣe audition.
Ah.
Mo lé, bẹ́ẹ̀ náà ṣe ṣe hà lèmi náà ṣe ṣe hà. Mo lé mi ò gbọ́ nǹkan kan.
Audition kí ni?
Wọ́n ní à, náà ní ṣé wọ́n ti sọ fún ẹ ni? Mo ní kò sẹ́ni kankan tó sọ ẹni.
Èmi kàn ń bọ̀ ń tèmi.
Èmi kàn ń bọ̀ ni. Níjẹ́ yẹn dẹ̀ ni ẹ mọ̀, tí a bá fẹ́ lọ inú igbó jeans láwọ̀, a kàn dẹ̀ wọ t-shirt sí. Mo ní, ṣé kí n wá lọlé kí n lọ paradà nítorí wọ́n ní rárá o. Bó ṣe wà náà ni ó ṣe wọlé.
Ti dá.
Ah, ẹ dẹ̀ fẹ́ jẹ́ ká ṣe camera, wọ́n ní wọ́n record, wọ́n fẹ́ jẹ́. Mo ṣá jókòó, àtó bí 14. Wọ́n ní a mú nọ́mbà ni o, bá bá ṣe. Nígbà tí mo mú nọ́mbà, mo bá tún lọ mú nọ́mbà 3.
Ah.
Èmi tí mi ò múra nǹkan kan tí mo kàn wá kí n kàn ká.
Múra.
Ẹ fún mi white powder, màá ṣá kúnjú, mo ṣá jókòó. Wọ́n fún wa láwọn táa kà, a kà tá ní kà. Wọ́n dà ní a wọlé, a wọlé bá ṣe jókòó náà ni. Ní àránjúmọ́ camera, àránjúmọ́ camera. Kí ló kọ rẹ? Fìkẹ́mi ló kọ mi. Kọ bàbá mi, Abọ́dúnrìn. Ọmọ ọdún mélòó ni ọ́? Àsọ. Kí ló fẹ́ ṣe? Wọ́n ní àwa náà ni a ti wá. Wọ́n sì ní a kà àwọn nǹkan tá a kà. A kà ní English, a kà ní Yorùbá. Wọ́n dẹ̀ ní ká máa lọ. Ǹdẹ̀ wọ́n kọ́ ní ká kọ address wa sílẹ̀ ká máa lọ. Ǹdẹ̀ lọ ń tèmi. Tó bí ọ̀sẹ̀ kan lẹ́yìn ìgbà náà, mo wá rí bàbá wa, wọ́n ti dolóògbé ń sìn, Nelson Ìpàyẹ́, àwọn ọ̀gá àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ láyé WNTV, WNBC ni bàbá. Ní mo kàn kí wọn, wọ́n wà lára àwọn tó ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún wa. Bàbá wa ní, "Ah, ojú mi jọjọ." Mo ní bẹ́ẹ̀ ni sà pé mo wà lára àwọn tẹ́ ṣe audition fún ní ọ̀sẹ̀ tó kọjá. Bàbá, kí lorúkọ ẹ? Mo ní Fèyíkẹ́mi. Ibo ló gbà lọ lẹ́yìn tẹ́ ṣe tán? Mo ní, "Ah, nígbà wọn ní a dúró."
Dúró.
Ìjọ yẹn la ti wo àwọn tá a máa mú, la ti wò wà lára àwọn tí A mú.
a mú.
Ah! Wọ́n bá ti di ẹjọ́ ajé kó wá síbẹ̀ kó wá rí àwọn ọ̀gá ẹ̀. Mo bá dé lọ, náà bá ní, à, àwọn ń wá ẹ, àwọn ò mọ ibi táwọn fẹ́ wá ẹ sí ní nǹkan kan báyìí. Mo kò kí ń ṣayé GSM.
Ayé oní fóònù.
Bí mo ṣá ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe under training, àwọn ilé àwò bọ́n ṣe ń ṣe, àwò àwòkọ́ṣe. Bàbá wọ́n wá ń ṣe lecture fún wa, wọ́n ṣe ń train wa to be a broadcaster, Both on television and on radio.
Caster. Radio.
In tó wù èmi tẹ́lẹ̀, rédíò ló wù mí. Lójú máa ń tì mí.
You are shy. Why shall I shy?
So mo ní rédíò ni mo fẹ́. Náà bá ní irọ́ o, àti rédíò àti tẹlifíṣàn, òun la máa gbà ẹ́ fún. Bí mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọdún 1995, both on radio and television.
1995.
Yes. Mo ń ka news. I was a newscaster. I was presenting programs and I was a duty continuity announcer. Ìgbà yẹn la máa ń lo duty continuity announcer pé ètò tó kàn báyìí.
Ètò tó kàn báyìí.
Àti pé ẹ̀yà kí yín káàbọ̀ sórí tẹlifíṣàn tìpínlẹ̀ Ọ̀yọ́, orúkọ mi, ká máa sọ program line up for the day.
Tó kù.
Ẹ̀ ń béèrè pé báwo ni theatre ṣe wọnú presentation. I was still on it láti 95, 96, 97 ni olóògbé Dókítà Lárìndé Akínlẹ̀yẹ náà wọ́n wá mi wá sí faculty. Tẹ́ bá gbàgbé, arts, social science, Social sciences mo wà.
Social sciences.
Mo ti máa ń rí wọn. A ní geographer kí ló ń wá ní, torí àwọn wà ní communication language arts. Geographer kí ló ń wá ní broadcasting? Màá ní ohùn mi ni sà. So tí n bá ṣe ọ̀rọ̀ pé ọ àbí nǹkan kan, tọ́ mi sọ́nà pé àwọn tiẹ̀ like akíkanjú àti ìgbìyànjú tí mo ní sí iṣẹ́ yẹn.
Wọ́n á tọ́ yín sọ́nà.
Tó bọ́n ṣe ní Dókítà Akínlẹ̀yẹ wá ẹ wá department o, àyà mi là gàrà. Ní bàbá, ah, ẹni tó bá mọ bàbá, àwọn ọ̀gá wa nìyẹn. Ah, mo ní bóyá mo tún ti ṣe ọ̀rọ̀ kan pè nìyẹn.
Iṣẹ́.
N bá wá wọn lọ. Wọ́n bá ní, èèyàn kan ń wá ẹ ní o, èèyàn kan fẹ́ rí ẹ. N bá ní ta ni? Wọ́n ní, ṣé mi àwọn ló yẹ kí èmi máa béèrè? Mo ní má bínú sà.
Pé ta ni?
N bá ní, ṣé mo mọ ẹnìkan tó ń jẹ́ Túndé Kèlání?
Kèlání.
Mo ní mi ì mọ̀ wọ́n o.
Ah, ó dà, wọ́n ní ṣé mo mọ bàbá Professor Akínwùmí Ìṣọ̀lá? Àmọ́ ní mo mọ prof dáadáa, pé mo tiẹ̀ máa ń rí wọn ní inú ọgbà nǹkan kan báyọ̀. Bá ní ó dáa, Túndé Kèlání ló fẹ́ rí ẹ. Mo ní bo ni kí ni bo wọ́n ti mọ̀ mí rí?
Olúwa fìwé ìrántí kan èmi náà o.
Níbo ni Túndé Kèlání ti rí mi rí? Wọ́n bá ní àwọn ń wá ẹni tí ó ṣe Àṣàkẹ́ nínú Ó Lè Kú, pé ṣé mi ò gbọ́ ni? Mo ní mi ò gbọ́. Nígbà mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ BCOS tí mo dẹ̀ tún ṣe school, mi ò gbọ́. Bá ní wọ́n rí ẹ lórí tẹlifíṣàn ní ọjọ́ báyìí báyìí báyìí. Náà wá ní, "Ah, Àṣàkẹ́ tá ń wá ní, tá ti ń wá láti jọ́ yìí.
Àṣàkẹ́ rèé.
Ẹ bá wa wá lọ." Wọ́n láwọn ti rí ni wá sọ, wọ́n ṣe wá sọ fáwọn pé káwọn sáré sí tẹlifíṣàn, káwọn sáré sí tẹlifíṣàn pé ẹni báyìí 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 o, àwọn rí o. Ó ní Fèyíkẹ́mi kan lórúkọ òun. Làwọn bá ní, "À, ọmọ mi ni." Bó tilẹ̀ jẹ́ pé kò ń ṣe ọmọ department mi ò bọ̀, ọmọ mi náà ni nínú ọgbà. Wọ́n ṣe wá mi wá. Mo ṣáà lọ, wọ́n ṣe audition fún mi, wọ́n ṣe ìbéèrè orúkọ mi, wọ́n ṣèwádìí. Wọ́n ní, kíní làwọn ń ṣe bí ìgbà tí èèyàn ń ṣe audition náà ni pé because àwọn ti láwọn èèyàn táwọn ti pè pé but báwọn kàn ṣe rí mi, àwọn rí picture pé this person is the best for this job. So bá ṣáà ṣe lọ nìyẹn. Ṣáà kó fọ́tò lọ, wọ́n ṣe lọ, wọ́n ṣe. Lẹ́yìn bí ọ̀sẹ̀ 2, mo wà ní studio ọjọ́ náà ní BCOS níbẹ̀ lọ́hùn. Bí prof, I mean bí Dr. Lárìndé Akínlẹ̀yẹ ṣe dé nìyẹn. Wọ́n bá gbé script ọ̀hún, mo ó tó.
Ó tó gbangba gbangba.
Wọ́n bá gbé dé. Wọ́n bá ní, "Fèyíkẹ́mi kú oríire o, ìwọ làṣàkẹ́ gbù." Wọ́n ṣe jù mọ́ mi ní orí nìyẹn. Wọ́n ní, tó bá wá wùn ẹ́ kó o dójú tì mí. Ah! Mo bá kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, mo ní mi ní dójú tì yín sá. Wọ́n ní kó bẹ̀rẹ̀ sí ní ká o, kó bẹ̀rẹ̀ sí ní ká o. Torí wọ́n wù ẹ́ pé o lè ṣe dáadáa, òun ni wọ́n fi fún ẹ o.
Lè ṣe.
Ọlọ́run dẹ̀ wá ṣe. Láti 97 ọ̀hún, di bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó wo Ó Lè Kú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní sọ pé bóyá mo ti ń ṣe sinimá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó Lè Kú was my first movie.
Sinimá.
Sinimá àkọ́kọ́.
Òun náà lẹ sì fi di ìlú mọ̀ọ́ká. Ẹ pé ńgbà bẹ̀rẹ̀ tó mú pé ó sì wá ti dàbí ẹni pé Àṣàkẹ́ ti wá di méjì lórí ìjókòó, ẹ̀rù sì ti bẹ̀rẹ̀ sí ní mọ̀ bá ìkan.
Àṣàkẹ́. Má jẹ́ kẹ́rù bà yín o, má jẹ́ kẹ́rù bà yín o, má jẹ́ kẹ́rù bà yín rárá.
Ẹ̀yà mi, ẹ̀yà mi, ẹ̀rù tí ẹ̀ ní ba odò.
Ẹ̀hẹn, ẹ̀rù ò ní bà wá,
Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n bá ti ẹ̀ rí Ọlá nígbà tí a bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ó máa ń sọ̀rọ̀ bí ẹnìkan, wọ́n ní àtàní. Wọ́n ní àwọn máa ń sọ̀rọ̀ bí àǹtí Fèyíkẹ́mi, wọ́n ní, "À, ọ̀gá mi ni, ẹni bí ni làájọ."
Làájọ, bẹ́ẹ̀ni,
Bó wá ni. Ọlọ́run á túbọ̀ máa bá mi ràn yín lọ́wọ́.
Àmín. Àmín.
Lágbára Ọlọ́run á máa bá mi tì yín lẹ́yìn.
Àmín.
Ẹ ní di ẹni àná nídìí iṣẹ́ yìí.
Àmín.
Láṣẹ Ọlọ́run ọba, gbogbo ibi tó wù yín lọ́kàn tẹ́ fẹ́ dé, gbogbo ẹ̀ lọ́lọ́run máa gbé yín dé tẹ́ tó máa kọjá ẹ̀.
Àmín.
Tá bá ń sọ̀rọ̀ sinimá àgbéléwò, ká tẹ̀ sọ̀rọ̀ sinimá títí di èní, láti ìgbà yẹn títí di àsìkò yìí, ṣé ó ní àwọn ìgbà kan tẹ́ ti wò pé iṣẹ́ sinimá yìí kò fi bẹ́ẹ̀ dáa tó àbí kò tiẹ̀ ṣe kinní kankan? Ṣé ẹ wá rí kẹ́ ẹ tó dáhùn ìbéèrè yẹn, nílé agodo wọ́n ń ṣẹ́jú sí mi. Wọ́n ní kí n tún jẹ́ kí ọ̀gá mi kí wọ́n lè sinmi torí mo ti ẹ̀ gbé nǹkan lẹ̀ tí mo ṣe ní àlejò, wọn rí kẹ́ ẹ gbé e sí ọ̀nà òkè. Wọ́n ní ká lè sinmi díẹ̀. Ẹ jẹ́ ká lọ sinmi. Fọ́nrán wo lẹ fẹ́ ká lọ wò nílé kí ẹ̀yin fi sinmi ní ìṣẹ́jú kan?
Orin tèmi náà ni mo
Hey, orí mi sọ̀rẹ́ o.
Ẹ fún mi smile.
Smile.
Ẹ mọ̀ pé ẹ̀rín, ẹ̀rín báyìí lágbára rín kò Ẹ̀rín là máa rín.
Bẹ́ẹ̀ ni o.
Lágbára lọ́wọ́, àwa ní rẹ́rìn dìdìrìn.
Láṣẹ Ọlọ́run. Àmín o.
A sì ní rẹ́rìn ẹ̀rín ayọ̀.
Ẹ̀rín ayọ̀ ni.
Ẹ̀rín ayọ̀ là máa rín.
Ẹ ṣeun.
Smile.
Smile, ó dáa.
Tèmi Ọ̀nàbàjọ.
Mo ṣáà blush ní lórí ètò léni. Wọ́n ní bò ní ìyá re, bò ní ìyá re, wẹ̀yìn rẹ wò. Ẹ̀yin ará ilé, yẹ ká lọ sókè lọ́hùn, ká lọ fi ẹsẹ̀ rajó jẹ. Àlejò mi wọ́n ní ká lọ wo Smile láti ọwọ́ atọ́kùn ètò ìjíròrò òwúrọ̀. Ẹ kú kalẹ̀, má ti lọ síbi kankan, padà bọ̀.
Padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí ó ga jù léni. Ìyá wa, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé.
Ẹ kú ìjókòó.
Ẹ ṣé.
Ìyá wa, ẹ sì fẹ́ mú sọ kó tó di pé a lọ sí òkè lọ́hùn wípé mo ṣe yín ní àlejò, àlejò pàtàkì dẹ̀ ní ẹ̀yin. Ṣùgbọ́n
Tá bá dé tá bá dé ibi iṣẹ́, a máa ṣe, tá bá ṣe tán, màá wá,
ẹ fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà ẹ wá, ẹ fi ara balẹ̀.
Màá fara balẹ̀ jẹ gbogbo iyán àtọkà tẹ rò fún mi.
Ẹ ti ṣèlérí fún mi. Gbogbo ẹ̀ tí mo gbé lẹ̀ lóore ní.
Bẹ́ẹ̀ ni.
Ìyá wa ń sọ̀rọ̀ lọ wípé iṣẹ́ tíátà, iṣẹ́ sinimá, wípé ṣé ó ti ní àwọn nǹkan kan, mi ì fẹ́ pè ní àdojúkọ, torí tí n bá ní àdojúkọ, a ní kò ń bí ibi báyìí léni. Ṣùgbọ́n ṣé ó ti ní àwọn àsìkò kan tẹ̀tẹ̀ wípé iṣẹ́ tíátà yìí kó gẹ́ra ara fìyà, jẹ́ kí èmi náà wá nǹkan mi ṣe?
Ẹ mọ̀ pé mo sọ pé gbogbo àwọn iṣẹ́ méjèèjì tí mò ń ṣe, wọ́n wọnú ara wọn ni.
Ara wọn.
Ní ìgbà kan fúnra ra mi, òun ni mo ní mo fẹ́ fà sẹ́yìn díẹ̀. Torí pé kí ni, tá bá fẹ́ ṣe iṣẹ́ tíátà, ó jẹ́ iṣẹ́ tó máa ń gba àkókò púpọ̀. Ìgbà míì ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì. Ìgbà tí èèyàn bá sì ń tọ́mọdé lọ́wọ́, èèyàn láti fi èrò sí, torí Yorùbá ní èrò ní ọbẹ̀ gbẹ̀gìrì.
Bẹ́ẹ̀ni. Ọbẹ̀ gbẹ̀gìrì.
Àti pé èmi gbà pé kò sí ìgbà tí a dáṣọ jó tí àrílẹ̀ fi wọ́.
Lè fi wọ́. Bẹ́ẹ̀ni.
Bí èèyàn bá, kí èèyàn bá mú àsìkò, àkókò díẹ̀ láti lọ fi tọ́jú ilé, tọ́jú àwọn ọmọ, èmi rò púpọ̀ jù fún obìnrin. Torí ẹ̀yin náà mọ gbogbo bó ṣe ń lọ ní àwùjọ wa.
Bẹ́ẹ̀ni. Àwùjọ, bẹ́ẹ̀ni.
Kí èèyàn ní èèyàn fọmọ ti èèyàn, kí èèyàn fọmọ ti aládùúgbò, fọmọ ti ará ilé. Eléyìí ó kù díẹ̀ káàtò. Kò sì sí bí èèyàn ṣe lè sọ pé àwọn daddy wa, bá wa ṣe, bá wa ṣe. Tí ò bá tíì sí ọwọ́ ìyá níbẹ̀, ó máa ń fún àwọn àkókò kan.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mo fúnra mi ní àkókò láti lè tọ́jú àwọn ọmọ.
Dàbí ìgbà tẹ yára yín.
Ṣùgbọ́n a dúpẹ́, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ọmọ ti dàgbà, àwọn náà ti tójú bọ́, àwọn náà ti ń dára wọn tọ́jú, àti ń padà sí ìdí iṣẹ́ tíátà.
Sí ìdí iṣẹ́ tíátà.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀, àyẹn sì wà níbẹ̀ ní ojoojúmọ́, òun ni à ń ṣe yẹn tí yẹn sì ń lọ ní pẹrẹu.
Ó sì ń lọ ní pẹrẹu.
Bẹ́ẹ̀.
Ìyá wa, yàtọ̀ sí iṣẹ́ ó lè kú tó gbé yín jáde, tí gbogbo ayé fi mọ̀ yín sí Àṣàkẹ́ lọ́tùn, Àṣàkẹ́ lósì. Ṣé ó tún ti ní iṣẹ́ míì kan tẹ́ ẹ tún ti ṣe tó tó tún milẹ̀ tìtìtìtì bí ó lè kú yẹn?
Àìmọye mi tí ẹ lè ká tán. Ah, ó pọ̀. Fún àpẹẹrẹ, ìgbà tí mo ṣe èpè láti ọwọ́ Àfískò, ah, àwọn èèyàn fẹ́ lẹ̀ kó pa mí. Ìgbà tí mo ṣe Genius, tí mo ṣe Ìyá Mákùú, tí mo ṣe Genius pẹ̀lú Uncle Túnjí Bámiṣígbìn, ó làlá.
Ó làlá.
Oh! Táwọn èèyàn bá rí mi bá ní, "Ìyá òṣì." Oríṣìíríṣìí àwọn èèyàn wọ́n máa ń, tí wọ́n bá rí nínú sinimá ńgbà mí, wọ́n máa fi ń wòyàn tí wọ́n bá rí níta. Nítorí mo rí àwọn kan tó máa ní, àbí bàbá tí ẹ ṣe ṣe Àṣàkẹ́ ní, ó jẹ́ káwọn hate bàbá lérò ìpamọ́. Bàbá gan sọ pé, "À, kí ló dé? Eré là ń ṣe.
Eré là ń ṣe o.
Eré là fi ń ṣe." Àìmọye, àìmọye mi tí ẹ lè ká tán.
Àìmọye.
Àìmọye, mọye, mọye.
Ṣé ẹ jẹ́ n bèèrè eléyìí, iṣẹ́ tíátà tí ẹ̀ ń ṣe yìí, ṣé ẹ lè finú fídọ̀ kí ẹ sọ pé bóyá kí ọmọ yín obìnrin kó lọ máa ṣe?
Tó jẹ́ pé theatre arts ló ń ṣe ńlá sú.
Ah!
Theatre arts ló ń ṣe ńlá sú, fúnra ẹ̀ ló choose ẹ̀.
Lọ̀rọ̀ bá pẹ̀sì jẹ.
Fúnra ẹ̀ ló choose ẹ̀, ó ní tó wù ú ni. Má ti jẹ́, nígbà tí ì ṣe èmi, ẹ̀hẹn, jẹ́ pé èmi, hey, ogun, èmi àti Ìyá Fèyí, ogun ni.
Ogun lẹ́jọ́ jà.
Nígbà tí jẹ́ pé n tó wù ú ni, gbogbo ohun tó bá fẹ́ máa fi support ẹ.
Kọ́ máa lọ máa kẹ́ lọ máa, kó lọ máa ṣe.
Kó lọ ṣe.
Ẹ máa gbá wọn lẹ́yìn, ẹ mọ̀ kí wọn lẹ́yìn.
A máa, a máa tọ́ sọ́nà. Bẹ́ẹ̀.
Ṣé iṣẹ́ tíátà yìí tí ẹ̀yin wá wò pé nílẹ̀ tàwa yìí tàbí ní agbègbè tàwa yìí, ṣé wọ́n ń ṣe, àwọn èèyàn, ṣé wọ́n ń ṣe bó ṣe yẹ kí wọ́n mọ̀ ṣe?
Ah, ṣé rí ọmọ táyé bí, òun láyé ń pọ̀n.
Láyé ń pọ̀n.
Iṣẹ́ tíátà bí a ṣe ń ṣe ń bí, bẹ́ẹ̀ kọ́ ló yẹ ká ṣe ṣe.
Ṣùgbọ́n ìjọba ò ṣe ìrànwọ́. Torí tí a bá wò ó nígbà tí à ń wo bí owó ṣe ń wọlé sí orílẹ̀-èdè yìí àti ìpèsè iṣẹ́, iṣẹ́ theatre, orin, entertainment is the second
Bẹ́ẹ̀ni, wọ́n sọ bẹ́ẹ̀.
Tó fi ń lẹ́yìn epo rọ̀bì táǹtà, iṣẹ́ tówó tí ń wọlé, iṣẹ́ entertainment lápapọ̀ àti theatre wa tó rìn wa, àwọn ni ẹlẹ́ǹkejì tó mówó wọ orílẹ̀-èdè yìí jù.
Tówó tí ń gbà wá. Entertainment.
Ká pé ìjọba tí wọ́n bá fi gbogbo nǹkan tó yẹ kó wà nípò, tó bá wà nípò, irú téèyàn bá fẹ́ ṣe sinimá nísìn, lẹ́yìn tó bá ronú script tó fẹ́ kọ, tó ronú àwọn actors and actresses, tó sanwó owó tó fẹ́ san fún wọn, wàá máa ronú camera tó fẹ́ rent, wàá ronú location bus, wàá ronú àwọn location tó fẹ́ lò, wàá ronú jíjẹ mímu, wàá ronú generator, wàá ronú epo tí wàá rà, gbogbo eléyìí overhead cost tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Tá bá ní irú bí wọ́n ṣe ń ṣe ní Hollywood, tán ní village, tó yẹ pé àwọn tán ní ibi tán téèyàn lè lò.
Tán tí ń ṣe,
Tá bá ní bóyá bí film village, tó yẹ pé tó bá ṣe trado lẹ fẹ́ ṣe o, àbí ìwà fún o.
Ibẹ̀ kan rèé o.
Tó bá ṣe modern ni o, ibi ìwà ni o. Tó bá ṣe kinní kan, ibi ìwà. Tó bá ṣe pé gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn wà níbẹ̀, tí iná ò máa lọ, tí gbogbo nǹkan ń lọ ní mẹ̀lọ̀mẹ̀lọ̀. Ah, n tá ń ṣe yìí kékeré leléyìí o.
Kò bá tún dá sí.
Ẹ ó tún máa tún pọ̀ sí i, tó tún máa dá sí i. Tẹ́ pé idea wà.
Á wá.
O, idea tí ẹ wà, kì í ṣe pé ó wá.
Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ wà tí ò tiẹ̀ wá sí nǹkan téèyàn máa fi, tó máa fi gbé kalẹ̀.
Àrà dẹ̀ ń bẹ nínú wa. Torí kò síbi tẹ bá dé, kò síbi tẹ bá dé ní àgbáyé yìí. Mo tún fi gbogbo ẹnu sọ torí mo ti lọ sáwọn ìlú kan ní outside the country. Kò síbi tẹ bá dé, ẹ máa rí àwọn ọmọ Nàìjíríà ńbẹ̀ tó ń dẹ̀ ń ṣe dáadáa.
Wọ́n ṣe dáadáa.
Ṣé medicine ni lẹ fẹ́ sọ ni? Ṣé engineering ni? Ṣé technology ni? Science and tech? Ṣé entertainment ni?
Ní tí ọ̀pọ̀lọpọ̀.
Ẹ wo inú àwọn fíìmù gan tó ń ṣe, they use some of our music.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ń lò lára àwọn orin wa because wọ́n mọ̀ pé tó bá fẹ́ penetrate wọ Africa, you want to make any headway into Africa, you must go through Nigeria.
Through Nigeria. Bẹ́ẹ̀ni.
So tí àwọn ìjọba wa bá lè ronú láti lè ṣe àwọn nǹkan tó yẹ kán ṣe fún àwọn oní tíátà wa,
Ìyá wa. Kán gbárùkù. Tíátà. Á dà.
gbogbo èmi ní Bollywood, Hollywood yẹn, a máa surpass wọn.
A máa kọjá wọn.
Bẹ́ẹ̀ ni, a máa kọjá.
Ọlọ́run á jẹ́ kí àwọn ìjọba kó gbọ́ bẹ́ẹ̀ tí ṣe ń sọ yìí.
Àmín.
Ẹ jẹ́ n sáré lọ sídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀.
Àmín.
Láti ìgbà tẹ́ ti wá wà nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ láti ọdún gbọ̀nàgbọ̀nà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké tí wọ́n ń wò yín yìí gan ni wọn ò tí ì bí ní ọdún tẹ́ ẹ dárúkọ. Àwa gan a ṣẹ̀ ń fẹ́ mọ̀ já ní ẹnu ọmú ni. Ṣé àwọn nǹkan wà tẹ́ ti rí tó dàbí àdojúkọ nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀? Mo fẹ́ kí ẹ bá wa sọ ní ìṣẹ́jú 2.
Ah, àwọn nǹkan tó jẹ́ bí àdojúkọ, bí kẹ́ ẹ pé àlejò, tẹ mọ̀ pé live program ni mò ń ṣe, ìyẹn òwúrọ̀ la wà. Kẹ́ ẹ pé àlejò, bóyá ìjọ tètò máa wá, ẹ mọ̀ pé ojoojúmọ́ dẹ̀ ní ojoojúmọ́ lẹ máa máa wá àlejò sí ètò lójoojúmọ́. Kálejò ní fún ìdí kan tàbí òmíì òun ò lè wá.
Ó ga jù.
Ìyẹn ní ọ̀pọ̀ gbà, ṣe mọ̀, kí èèyàn má rí ìpolówó, ẹ mọ̀ pé ìpolówó ọjà sì ni àgúnmu òwò.
Bẹ́ẹ̀ni o, òun ni òun sì ni.
Kí ìpolówó kó máa wá bó ṣe yẹ kó wá.
Wá.
Àbí káwọn agency tí ẹ ní ó yẹ máa ṣe ìpolówó ìṣó o. Ẹ mọ̀ jó lọ mú wẹ̀ yẹn, kẹ wá, kó wá di kán sanwó. Ká máa ní àwọn tá polówó fún èmówó wá ní owó ọdún 5, owó ọdún 10.
Má bínú. Àbí kán máa sọ pé ìpolówó tẹ ṣe gan àwọn ò rérò.
Àwọn ò rérò. Owó ọdún 5, owó ọdún 10. Mí wà tẹ́ pé bó bá tẹ́ bá lọ, tẹ́ bá bọ̀, tẹ́ bá ẹni tó jẹ́ pé millions, millions, wọ́n wà ní ẹ ṣàgbàyọ kan owó gbà mọ́ bínú. Gbogbo eléyìí ó jẹ́ ìdojúkọ tí à ń rí nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀.
Mo tiẹ̀ tún rò pé ọ̀gá mi, nítorí mo mọ àwọn nǹkan kan tó tiẹ̀ ṣẹlẹ̀ ní àwọn àsìkò ìgbà kan, ẹ̀yin tẹ́ ẹ mọ́ ń jí lọ sí ibi iṣẹ́.
Bẹ́ẹ̀ni. Ah, tá máa ń jí lọ sí ibi iṣẹ́, àìmọye ìgbà àwọn olè kan ń rob wa lọ́nà. Irú èyí tó ṣẹlẹ̀ lọ́dún tó, èyí tó tún ṣẹlẹ̀ lọ́sẹ̀ mélòó kan sẹ́yìn níbi Fágbà náà ni. Tá rí tán ń kó ìbọn, tán ń kó àdá, kí ló dé?
Wọ́n ní wọ́n tún ń rob náà ní ìdájí. Gbogbo eléyìí ó jẹ́ ìpèníjà tí èèyàn rí nídi iṣẹ́. Ṣùgbọ́n ohun tó wù mí ni, Ọlọ́run dẹ̀ gbà fún wa ní díẹ̀. Ọlọ́run jẹ́ arọ́mọtọ́, Ọlọ́run jẹ́ arílékọ́, Ọlọ́run sì jẹ́ ká bá ìgbà mu, Ọlọ́run jẹ́ abẹ́gbẹ́ pé.
Ó ti di dandan. Mo sì tún fẹ́ sáré béèrè, ó sì pa àsìkò mi ń sáré lọ. Bá bá rí àwọn tó ń wò yín báyìí, táwọn gan sì ń wò pé mo fẹ́ dàbí àǹtí yìí, mo fẹ́ dàbí ìyá yìí lọ́jọ́ kan. Ṣé iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ̀ ń ṣe, ṣé ó ní kíkọ́?
Ah, nǹkan àkọ́kọ́ tí èèyàn gbọ́dọ̀ ní ni pé kí èèyàn nífẹ̀ẹ́. The passion must be there. Tí èèyàn bá nífẹ̀ẹ́, tí èèyàn sì jẹ́ ẹni tí iṣẹ́ náà tó wù ú látọkàn, àti kọ́ ó rọrùn púpọ̀.
Á rọrùn.
Á rọrùn. Ṣùgbọ́n ẹni tó jẹ́ pé bóyá wọ́n fẹ́ fi tipátipá mú pé, à, mo fẹ́ kó dàbí lágbájá, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe tó. Tí ò bá ti sí àtinúdá, èèyàn gbọ́dọ̀ ní àtinúdá fúnra ara ẹ̀ pé, à, tí n bá ṣe báyìí, bóyá tí n bá ṣe báyìí, mo tún lè mú àrà mi wò. Ẹni tó jẹ́ pé òun náà ní àrà tinú ẹ̀ tó fẹ́, tó bá ti lè ṣe, ó easy láti kọ́.
Ọ̀gá mi, ọ̀rọ̀ tí mo ti ẹ̀ fẹ́ bá yín sọ pọ̀, ṣùgbọ́n àsìkò mi ti sáré, ṣùgbọ́n ẹ ṣèlérí kan fún mi wípé ẹ tún padà wá lẹ́ẹ̀kan sí, torí a mọ̀ wípé ẹ tún ní ẹ̀ka kan tí ẹ máa ń kọ́ àwọn ọmọ ní èdè, ẹ̀kọ́ èdè Yorùbá.
Bẹ́ẹ̀ni, èdè abínibí. Tó bá ti súnmọ́ àkókò yẹn, a tún padà wá.
Ẹ tún padà wá.
Nínú oṣù kẹjọ la máa ń ṣe lọ́dọọdún ètò ẹ̀kọ́ èdè Yorùbá. Ọ̀fẹ́ ni o. Ọ̀fẹ́ la máa ń ṣe fún àwọn ọmọ bá pé ẹgbẹ̀rún 2, bá pé ẹgbẹ̀rún 10, ọ̀sẹ̀ 2 báyìí, Yorùbá pọ́nbélé la máa fi ń ṣe.
Ẹ mọ̀ kọ́ wọn.
La máa fi ń kọ́ wọn. Káṣà wa, ìṣe wa, èdè wa
kó mọ́ parun. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ bá àǹtí mi, ọ̀gá mi, ìyá mi sọ lénìí, ṣùgbọ́n àsìkò mi ó ń sọ pé ọlá, ọlá ìránṣẹ́, ọlá ìránṣẹ́. Àlejò mi, ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé tán ti lè bá yín pàdé pátápátá, ẹ bá mi sọ fún àwọn ará ilé.
Ẹ lè bá mi sọ̀rọ̀ lórí Facebook, Fèyíkẹ́mi Níyì Ọláyínká.
Facebook,
Fèyíkẹ́mi Níyì Ọláyínká, ìyẹn lórí Facebook. Lórí Instagram @Fèyíkẹ́miNíyìOláyínká. Lórí Instagram @Fèyíkẹ́miNíyìOláyínká.
Ó ga jù lórí ètò lénìí, mo ti sọ, wọ́n sì ti ṣèlérí fún wa wípé àwọn máa padà wá, torí mo sì fẹ́ kán bá wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ èdè Yorùbá, àwọn ìwúlò tó wà nínú ẹ̀ fún àwọn ọmọ tá ń bí nísìnyí. Àwọn ọmọ tá ń bí pàápàá, wọn ò lè dá wá
Ẹbí àwa òbí ni.
Tí ẹ rí
Ìjọba bá wá, àwa ìyá, ṣe mọ̀. Torí ẹgbẹ́ yẹn a pè ní ẹgbẹ́ àwa ìyá tí à ń fi èdè abínibí ta fi ń tọ́ àwọn ọmọ.
kọ́
Kì í ṣe pé kọ́ olùkọ́ ní kọ́, ta fi ń tọ́ àwọn ọmọ. Mothers Support Mother Tongue Initiative. Mother tongue, èdè abínibí, ahọ́n ìbílẹ̀ ta fi ń tọ́ àwọn ọmọ wa.
Ó ga jù lórí ètò lénìí, ẹ̀yin ará ilé. Ẹ jẹ́ kí n máa sáré bí àsìkò bí ṣe ń sáré. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fọ̀nà fún kọ́. Ìyẹn ò jẹ́, kò jẹ́ ẹ́. Bó sì mo ṣe fẹ́ bá ọ̀gá mi sọ̀rọ̀ tó pọ̀, ṣùgbọ́n ago gan ó ti sáré. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ rí, tẹ́ bá fẹ́ ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá mi sọ, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé lórí Instagram, lórí Twitter, lórí YouTube, lórí Facebook @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan TV Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ tẹ @KaftanTV Yorùbá. Ẹ máa rí gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ bá wa sọ, a máa rí ń bẹ̀. A sì máa dá yín lóhùn náà ni. Inú mi dẹ̀ dùn lénìí pé a rí ẹ̀kọ́ mú, bá ṣe tẹ́ra wa lọ́rùn, tá a dára wa lára yá, bẹ́ẹ̀ náà la tún kọ́ ẹ̀kọ́ tó pọ̀ rẹpẹtẹ láti ọ̀dọ̀ ọ̀gá mi àti ìyá mi. Mo ti wá ń dágbére náà rí ẹ̀, àyè sílẹ̀, àyè kú ò ní ṣí sílẹ̀ fún wa, àyè àrùn ò ní ṣí sílẹ̀ fún wa láṣẹ Ọlọ́run. Tí màá tún fi pàdé yín lówùrọ̀ ọ̀la, ọ̀gá mi, ẹ bá mi sọ fún ará ilé pé ká fi ire pàdé.
Mwah! A nífẹ̀ẹ́ yín o, ẹ ṣé, ó dàbọ̀.